Ẹ káàbọ̀ sórí channel wa Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń wò wá, ẹ má gbàgbé pé playlist Yorùbá Man Code. So kẹ́ má lọ máa wo fídíò, kẹ́ má lọ wo part 17, kẹ́ má lọ bẹ̀rẹ̀ láti part 17, kẹ́ má padà sí part 5, kẹ́ má lọ sí part 6, kẹ́ má padà lọ sí orí part 13. So orí playlist ló wà. So tẹ́ bá wá sí orí channel wa Yorùbá Man Code, then kẹ́ lọ sí playlist section, ẹ rí playlist Yorùbá Man Code. So kẹ́ wá mú la, so ẹ lè bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ báyìí pé ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú wa. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ wípé ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa tẹ́lẹ̀, ẹ kí lórúkọ ẹ lè lọ sí ibi tẹ́ bá wò dé, kẹ́ tẹ̀síwájú láti bẹ̀. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin tá a máa ṣe ní inú program tẹ́lẹ̀ ni wípé a ṣe iṣẹ́ kan nígbà tó kọjá, wọ́n pè ní responsive website programming. Ìyẹn ni wípé tí website wa bá ṣí lórí cell phone, tó bá ṣí lórí iPad, tó bá ṣí lójú monitor àbí ìyẹn ojú cyber cafe monitors, ìyẹn ẹ̀rọ tá a máa ń gbé sí cyber cafe tá a máa fi ń browse internet, tá a máa fi ń lọ sórí internet, kí gbogbo ẹ̀ lè máa rẹwà, kó lè máa rí bó ṣe yẹ kó rí. N tó wà ṣẹlẹ̀ ni wípé nígbà tá à ń ṣe ètò yẹn nígbà yẹn, code kékeré kan wà tó yẹ ká fi síbì kan tá ò fi síbì kan. Mo ti wá wá rí báyìí, mo wá ní kí n mú yẹn wá nínú program ti eléyìí. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká fi ti Olúwa ká fi ṣáájú. So òun náà, ọ̀rọ̀ tí mo fẹ́ mú wá láti inú ìwé Olúwa náà lèyí. Kò sí ẹni tí ó lè sin Olúwa méjì, nítorí yálà yóò kórìíra ọ̀kan, yóò sì fẹ́ èkejì, tàbí yóò faramọ́ ọ̀kan, yóò sì yan èkejì ní ìpọ̀sí. Ẹ̀yin kò lè sin Olúwa pẹ̀lú Mámónì. So n tí mo fẹ́ sọ ni wípé ẹni tó bá ń sin Olúwa, ó sin Olúwa. Èwo ni kó máa sin, kó máa bọ, kó máa sin Jésù, kó tún máa bọ òrìṣà? Tó bá fẹ́ ṣe Jésù, ṣe ti Jésù. Ti Jésù yẹn náà ni màá dẹ̀ gbà yẹn tẹ́ wà lé pé kẹ́ ẹ máa ṣe nígbà gbogbo. Àlàáfíà ní fún yín o. Tẹ́ wá rántí pé ẹ̀yin tẹ́ wà lé pé mo sọ pé website Bísọ́lá Aláṣọ yìí ò pé ó yẹ kó ṣiṣẹ́ lórí kọ̀ǹpútà, kó ṣiṣẹ́ lórí fóònù, ṣùgbọ́n nínú fídíò tó kọjá mo discover wípé kò ṣiṣẹ́ lórí tẹlifóònù ní cellphone, ẹ̀rọ àgbélọ́wọ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Mo wá ní pé kí n tiẹ̀ wádìí ẹ̀ pé kí ló fà á. So mo ṣe wádìí díẹ̀. Mo kọ́kọ́ sọ pé àwọn Google ló jẹ́ kí àwọn ló ṣe àṣìṣe yẹn, ṣùgbọ́n ìgbà tí mo tún lọ tún yẹ̀ wò, kì í ṣe Google ló ṣàṣìṣe yẹn, èmi ni mo ṣe àṣìṣe yẹn. So ẹ̀yin Google tẹ́ bá ń gbọ́, ẹ má bínú o. Kì í ṣe wípé mo rò pé àtọ̀dọ̀ yín láṣìṣe yẹn ti wá ni, ṣùgbọ́n ìgbà tí mo tẹ̀ tí rí pé kì í ṣọ̀dọ̀ àṣìṣe yín, kì í ti ń ṣọ̀dọ̀ yín ní àṣìṣe yẹn ti wá. So wọ́n á wò pé kí n sọ fún àwọn ará ilé bá ṣe máa tún ṣe tí gbogbo àṣìṣe lórí fóònù tá dẹ̀ ṣiṣẹ́ lójú kọ̀ǹpútà dáadáa. Ẹ wá sọ pé so ká bá wò báyìí kí n tiẹ̀ ṣe, máa ní mo right click lójú screen, mo click inspect, mo tẹ button pélébé tó wà níbí nínú dev tools. Nígbà tí mo click ẹ̀, ó wá báyìí. Ẹ rí i pé nígbà tí mo mú iPhone 12 Pro, ó yẹ kó show bí ojú fóònù, ṣùgbọ́n ó sì ń show bí ó ṣe show lójú kọ̀ǹpútà wa, kò ṣe sọ̀rọ̀ bó ṣe yẹ kó ṣe. Ok, nígbà yẹn mo wá sọ wípé mo sọ fún àwọn ará ilé pé tó bá ti ṣe bó ṣe ṣe yìí o, pé ẹ màá tún click lórí button kélébé tó wà níbí tó dá ńlá, pé tó bá ti bí ó ṣe ṣe, kẹ́ tẹ button eléyìí tó wà níbí, kẹ́ tẹ eléyìí, pé tẹ́ bá ti tẹ eléyìí, pé tẹ́ bá ti tẹ eléyìí, pé tẹ́ bá ti tẹ eléyìí, button kékeré tó wà níbí tó da tó ṣe kékeré bí eléyìí, kẹ́ sun, pé tẹ́ bá ti sun pé a máa dá yín lóhùn. Tí mo sọ gbà yẹn náà kì í ṣe pé mo parọ́, torí ó ń ṣiṣẹ́ ìgbà tí mo dán wò, ṣùgbọ́n mo rí i pé kò pàpà ṣe bó ṣe yẹ kó ṣe ní ojú cellphone. Mo fẹ́ fi àṣírí hàn yìí pé kí ló dé tí ò fi ṣe bẹ́ẹ̀. Mo lè sáré show ẹ̀ lójú fóònù sìn kẹ́ tún lè rí i pé kò ṣe bó ṣe yẹ kó rí lójú tẹlifóònù eléyìí, kó nà sọ̀rọ̀ bí eléyìí sójú tẹlifóònù. Ẹ rí i pé eléyìí wà lókè, eléyìí wá sí àárín, eléyìí wá sí àárín, gbogbo ẹ̀ kàn rí sọ̀rọ̀ bí ọ̀pá tó dúró. Ṣùgbọ́n tá a bá ṣí ní ojú tí máa tẹ eléyìí tó jẹ́ ojú cyber cafe kọ̀ǹpútà, ẹ rí i pé eléyìí dúró sí apá òsì, eléyìí dúró sápá ọ̀tún. Tí mo sọ yẹn, wọ́n ń pè ní eléyìí ní responsive website programming. Responsive pé bẹ́ẹ̀ bá ṣe ń yí ojú ẹ̀rọ tẹ́ fi ń ṣe website yẹn, bí ojú ẹ̀rọ yẹn bá ṣe ń kéré sí àbí tó ń tóbi sí, website náà máa yí padà sí bó ṣe yẹ kó wà. Kì í ṣe pé àwọn fọ́tò á máa sáwọ ògiri lọ àbí nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn. Ok, so ká sáré wò lójú cell phone báyìí. So ẹ̀yin tẹ́ bá ń bá fídíò wa bọ̀, Ẹ̀fọ́ rírò, nípasẹ̀ ẹ̀fọ́ rírò la fi lè gbé website yìí wá sí orí ẹ̀rọ cellphone, ìyẹn ẹ̀rọ àgbélọ́wọ́. So cellphone, ojú cellphone báyìí. So tẹ̀yin tẹ́ bá wo fídíò wa, ẹ lọ wo fídíò wa tó kọjá, part 19, kẹ́ lọ wo bá ṣe fi ẹ̀fọ́ rírò gbé website Bísọ́lá Aláṣọ wá sí orí cellphone. So Bísọ́lá Aláṣọ là ń wò lójú tẹlifóònù báyìí. Tẹ́ bá rí báyìí wípé Bísọ́lá Aláṣọ pé ó ṣó bẹ́ẹ̀ ni pé ojú kọ̀ǹpútà ló wà, ẹ̀rí bí mo ṣe ń scroll ni. Ẹ jẹ́ kí n tún tẹ bọ́tì mẹ́ta tó wà lókè bẹ́ẹ̀ yẹn, kí n tẹ desktop mi dọ́kùtẹ̀ ní kì í ṣe yẹn. Tẹ́ bá rí kó ṣó bẹ́ẹ̀ ni pé orí kọ̀ǹpútà la wà, ẹ̀rí bí website yẹn ṣe tóbi, ó yẹ kó tínrín ni bẹ́ẹ̀ ni pé ojú fóònù la wà, kí gbogbo nǹkan tá a fẹ́ wò kó lè ṣó fún wa lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n báyìí ó ń ṣó bẹ́ẹ̀ ni wípé orí kọ̀ǹpútà cyber cafe la wà. So mo ní àwọn Google ló ṣe mistake yẹn nígbà yẹn, ṣùgbọ́n mo ti discover pé mo ti rí wípé èmi gan-an mo ṣe àṣìṣe yẹn. So ọ̀nà a máa ní ìdàtí ṣe ń sìn, ẹ rí pé kò show bó ṣe yẹ kó show. Tí n bá click career, ẹ rí gbogbo ẹ̀ bó ṣe rí tíntìntín. Agídí la fi lè fọwọ́ tẹ nǹkan kan ní orí Bísọ́lá Aláṣọ báyìí fáwọn tó máa ń lo website wa lórí phone. So àtúnṣe yẹn la fẹ́ ṣe báyìí pé kí gbogbo ẹ̀ lè máa wá ní ojú fèrèsé tó ń yọ ní ojú fóònù wa, lójú fóònù wa, kí gbogbo ẹ̀ lè máa yọ dáadáa, kó rí ṣóóró bí mo ṣe sọ pé ó ṣe máa rí. Náà kò jù bẹ́ẹ̀ lọ ní orí segment ti program yìí. Àtúntẹ̀síwájú. And solution sí problem náà ni mo fẹ́ fi hàn àwa tá a wà lé. Ẹ̀yin tẹ́ bá wá wo fídíò wa part 19 lórí tá a ti sọ̀rọ̀ nípa ẹ̀fọ́ rírò, ẹ rántí pé a wá sí website kan tó ń pè ní bigmesoftwares.com. So a lè lọ sórí home page bigmesoftwares.com. Website tèmi fúnra mi lélẹ̀, a máa ń pè lè ní portfolio website. So tó bá pẹ́ tẹ́ ti ń kọ́ website, ó yẹ kẹ́yìn náà ṣe website tó jẹ́ wípé táwọn èèyàn bá tẹ̀ béèrè pé, ah, a fẹ́ rí iṣẹ́ yín, irú iṣẹ́ wo lẹ ti ṣe rí, kẹ́ lè rí nǹkan tọ́ka sí fún wọn pé, ah, mo website bàbá yìí mo ti gbé kalẹ̀ rí, ẹ lè lọ wò. So ti tèmi lélẹ̀ kébí kékeré tó mọ náà nìyẹn. A wá wá sí ibi tí bíbá yà wá sí view page source, view page source. So mo right click lórí home page, mo click view page source. Ibẹ̀ yẹn mo ti discover wípé a rí àwọn gbólóhùn ọ̀rọ̀ tó a gbọ́dọ̀ fi sínú head wa kí gbogbo ẹ̀ lè ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Nínú àwọn ọ̀rọ̀ náà, ìkan lélẹ̀, kí n kúkú copy gbogbo ẹ̀ wá, kí n máa highlight ẹ̀ láti line 4 títí dé line 7. Màá ṣàlàyé oníkálukú àti iṣẹ́ tí wọ́n ń ṣe. So line 4 títí dé line 7, gbogbo wọn ló ṣe pàtàkì, ṣùgbọ́n mi ò tí ì fẹ́ kí introduce wa sí tó pọ̀ jù. Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ Bísọ́lá Aláṣọ, mo ní kí n máa mú ní díẹ̀díẹ̀ kí ó má bàa dàrú mọ́ wa lójú. So mo wá sínú bíbà yẹn, mo paste eléyìí wọlé síbí. So màá fàyè síbẹ̀ yẹn kí n lè fi ṣàlàyé ẹ̀ nínú fídíò tá à ń wò lọ́wọ́ yìí. So àwọn ọ̀rọ̀ tí mo paste wá síbí ní wọ̀nyí. So tẹ́ bá rí báyìí, ọ̀rọ̀ àkọ́kọ́ yẹn wọ́n kọ meta charset UTF-8. Wọ́n ṣe máa ń kọ́ lérè gbogbo ìgbà, kò kí ń yàtọ̀. Ìyẹn túmọ̀ sí pé àwọn lẹ́tà tá a tẹ̀ sínú wẹ́bsáìtì wa pé ó ní kinní kan bí ó dàbí ìwé ńlá kan tí wọ́n kọ ABC kọ̀ǹpútà sí, pé irú àwọn lẹ́tà tá a tẹ̀ sórí kọ̀ǹpútà wa, ìwé tá ń pè ní UTF-8, ibẹ̀ láti mọ́rọ̀ yẹn wá. Ẹ wá sọ pé ṣé mi ò lè ṣàlàyé ẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ ni. Ẹ lè lọ search ẹ̀ lórí Google kẹ́ lọ wo túmọ̀ ẹ̀ ní ìjìnlẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. So tí máa sọ wípé tẹ́ bá ń ṣe website, dandan dandan ó gbọ́dọ̀ wà ńbẹ̀. Number 6, ìyẹn eléyìí, ó ní meta equip UA compatible I equals to edge. Iṣẹ́ eléyìí ni wípé tẹ́ bá ń lo browser kan tó ń pè ní Internet Explorer, eléyìí á jẹ́ kí gbogbo ẹ̀ kó lọ déédéé. Mi ò lọ́rọ̀ tí mo lè sọ lójú yẹn lọ, ṣùgbọ́n ó gbọ́dọ̀ wà ńbẹ̀. Mi ò fi sí láti bẹ̀rẹ̀ wípé kí wọ́n bá dà wá lójú rí, ó ṣáà gbọ́dọ̀ wà ńbẹ̀. Tẹ́ bá ń ṣe website, gbogbo website yín ló gbọ́dọ̀ wà. Eléyìí tó kàn, eléyìí wọ́n ń pè eléyìí ní meta name description. So táwọn yẹn bá wá website yín lórí Google, so tá a sọ pé wọ́n search fún website yín lórí Google, ó gbọ́dọ̀ sọ ohun tí website yín wà nípa ẹ̀. For example báyìí, ó yẹ ibi tí mo kọ content sí, eléyìí tí mo kọ síbẹ̀ yìí ni mo rí pé mo copy ẹ̀ wá ní, so màá delete ẹ̀, màá wá sọ̀rọ̀ nípa Bísọ́lá Aláṣọ báyìí. Mò ń bọ̀.
Yorùbá fabric. So ẹ lè kọ́ nǹkan tó ju eléyìí lọ sí o. Mo ní Bísọ́lá Aláṣọ is a popular company in Nigeria. Kí n fi ṣe capital letter N. I need the company sells African fabric, especially Yoruba fabric. So the company mo lè ma so mo ń sọ̀rọ̀ ṣàlàyé nípa Bísọ́lá Aláṣọ fún àwọn tó bá ń wá wa lórí Google, kí Google kàn tiẹ̀ lè mọ nǹkan tá a tiẹ̀ sọ nípa website pé kí náà ń ṣe ń bẹ̀. So the company sells African fabrics, specifically Yoruba fabric. So tí content wà fún nìyẹn. So tí search engine kan bá ń wá wa, so a lè mọ ọ̀rọ̀ tá a gbé jáde nípa website wa pé kí náà tiẹ̀ ń ṣe nínú website ọ̀hún. Eléyìí ni ò jẹ́ kó ṣiṣẹ́ ń jọ kínní àná ńgbà tí mo ní kó yẹ kó máa bí mo bá ṣe ń tẹ button yẹn, kó yẹ kó máa jáde lórí fóònù tí mo ní kò ṣiṣẹ́, tí mo ní pé mo lo bí mo ṣe ó tó wákàtí 3 tí mo lò lórí ẹ̀ tí mi ò fi mọ̀ pé ló ń fà á, torí mi ò kọ́kọ́ fẹ́ fi àwọn ọ̀rọ̀ wọ̀nyí sí nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe channel fún àwọn tó wà nílé, torí pé mi ò fẹ́ kí gbogbo ẹ̀ kó pọ̀ jù fún yín lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n eléyìí ló sọnù ńbẹ̀, ó dẹ̀ wà lágbára pọ̀. Láláìsí eléyìí nínú website ẹ̀ bá ń ṣe, kò sí CSS tẹ́ lè kọ́ tó jẹ́ wípé tẹ́ fẹ́ fi bá telephone, cell phone, ẹ̀yẹn ẹ̀rọ àgbélọ́wọ́ tẹ́ fẹ́ fi bá sọ̀rọ̀, kò ní dáhùn. So eléyìí gangan ló di mú, òun ló di gbogbo code mú, ló jẹ́ kó lè ṣiṣẹ́ dáadáa ní orí ìyẹn cyber cafe monitor àti kó lè ṣiṣẹ́ ní orí cell phone àbí orí iPad. Ìyẹn this code tó wà níbàyìí, ó gbọ́dọ̀ wà ńbẹ̀, bó dẹ̀ ṣe gbọ́dọ̀ rí lélẹ́yìí. Ṣùgbọ́n ẹ ó ṣe yí padà o. Ṣùgbọ́n ẹ mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá ṣe nímọ̀ ìjìnlẹ̀ sí láṣẹ máa bó ṣe lè máa yí code padà. Ṣùgbọ́n ní bá ṣe wà báyìí, bá ṣe rí náà lélẹ́yìí. So mo ti fi sí báyìí. So lẹ́yìn ìgbà tá a ti fi sí, tí n bá tẹ save nsìn, ok, tí n bá tẹ save, tá a bá wá sórí site wa Bísọ́lá Aláṣọ, Bísọ́lá Aláṣọ níbí, a bá refresh ẹ̀, ẹni pé kò máa níyàtọ̀ kankan, kò níyàtọ̀. Ẹ kì í ṣe bẹ́ẹ̀ nìkan ló yẹ kí n fi sí. Díẹ̀ ló kù kí n gbàgbé. Ẹ mọ̀ pé mo fi sí orí index.html, mo tún gbọ́dọ̀ fi sí orí àwọn tó kù náà. Ẹ wá sọ pé ìyẹn head. So a wà sí ibi, ẹ jẹ́ kí n tiẹ̀ já eléyìí papọ̀ náà, torí kì í ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ló yẹ kán dúró. So a wà sí inú career, a wà sínú career bí báyìí, a tún paste ẹ̀ sí inú bí. A tún wá sí inú about us, a tún paste ẹ̀ sí inú bí. A wá save all. Aha. So a wá padà wá sí orí bí. Tàwa ti débi, a refresh. Ẹni pé kò mọ̀ níyàtọ̀ kankan, ẹ kò ní níyàtọ̀, ṣùgbọ́n ìyàtọ̀ yẹn ń bẹ ń bẹ, ń bẹ ń bẹ. A right click, a click lórí inspect. Tá bá wá tẹ button ń sìn, ẹ rí i pé a di bí ojú tẹlifóònù. Ẹ wá sọ pé ó mọ̀ dẹ̀ ní problem, ẹ rí colour purple yóò dé ìparí. Bí ọ̀rọ̀ code ṣe máa rí nìyẹn. Ńgbà míì a lè débi kíbi kan tún tú sẹ́yìn, a tún débẹ̀ ibi kejì, kíbi kejì tún tú sẹ́yìn. So bí mo sọ pé code kékeré tí mo ṣẹ̀ fi sí yẹn ń jẹ́ kó máa hùwà bó ṣe ń hùwà yìí. Ṣùgbọ́n díẹ̀díẹ̀ náà ni a máa tún ṣe. Tẹ́ bá rí, so díẹ̀díẹ̀ la máa tún ṣe. Ó jọ pé nǹkan tí mò ń suspect nígbà àwọn fọ́tò wọ̀nyí ló láti fà á, torí pé ó yẹ kí n set width wọn sí, jẹ́ kí n tiẹ̀ dánwò ná. Mo kàn ní kí n dánwò ní o, mi ní kẹ́ ẹ lọ ṣe o. 100%. Mo fi ìpè tá a bá set width wọn sí 100% pé bóyá gbọ́, fọ́tò ló fà á, àwọn fọ́tò yẹn ló fà á. Ó yẹ kí width wọn lọ sí 100% tá a bá ti lọ sí orí tẹlifóònù. Ṣùgbọ́n àti ìníṣe yẹn báyìí, a tún máa ṣe náà díẹ̀díẹ̀ là á máa ṣe. Kí n refresh eléyìí, nǹkan tí mo sáré ṣe ní 100% yẹn ló fà á. So ó ti ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Kí n tún lọ sí inspect, kí n tẹ button pélébé tó wà níbí. Ẹ rí i pé iPhone 12 ó ti lọ ṣòro báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò kí n ṣe bẹ́ẹ̀ o, tẹ́ bá rántí. Ṣùgbọ́n báyìí tẹ́ bá ń tẹ àwọn button wọ̀nyí, a máa dá yín lóhùn tẹ́ bá lọ sí iPad Air. So bóyá website yẹn á ṣe show lórí iPad lè. Mo mọ̀ pé kò fine, kò rẹwà bẹ́ẹ̀ ṣe rò pé ó yẹ kó rẹwà, ṣùgbọ́n díẹ̀díẹ̀ náà ni ọ̀kọ̀ọ̀kan láàyè ẹsẹ̀ ní ṣòkòtò. Tá bá wá click lórí, but ó ti ń down báyìí, ó ti ń yí padà, ó ti ń tínrín bó ṣe yẹ kó tínrín. Ẹ̀yìn náà dá nǹkan ayọ̀ ni. So n tó kàn ní wípé ẹ wá sọ pé ṣùgbọ́n ó sì ń lọ sọ́tún lọ sósì, àwọn code tá a kọ, a sì tún máa fi kún díẹ̀ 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 tí gbogbo àfi máa dá mú díẹ̀ díẹ̀ díẹ̀. Ṣùgbọ́n báyìí ó ti ń ṣiṣẹ́ bó ṣe yẹ, bí mo ṣe rò pé ó yẹ kó ṣiṣẹ́ ní àtìbẹ̀rẹ̀ yẹn. Kò jù bẹ́ẹ̀ lọ. So àyípadà tá a wá really ṣe ni wípé a fi ọ̀rọ̀ eléyìí mẹ́rin báyìí la fi sí. Ṣùgbọ́n eléyìí tó tán ìṣòro gangan ní ìṣòro pé kò ṣe dára lójú fóònù yẹn ní line number 8. Tẹ́ bá ti fi sí, problem yẹn á lọ. Ṣùgbọ́n àwọn eléyìí wọ̀nyí náà ṣe pàtàkì. Nínú fídíò yìí náà mo tún fẹ́ ká fi nǹkan ẹyọ kan sí. Ẹ jẹ́ kí n wò bí wò. Ṣe rí lang, ó ní lang equals to in. Mo fẹ́ ká fi yẹn sínú code wa náà. Náà ṣe pàtàkì tá a bá ń ṣe website. HTML Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ ẹ̀? Máa ṣàlàyé fẹ́yìn ara lé o, ṣùgbọ́n ká kàsáré fi sí náà, ká fi sí, màá wá ṣàlàyé ìtumọ̀ ẹ̀. Mò ń bọ̀. So mo ń paste ẹ̀ sínú ẹ̀ báyìí ni. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ lang equals to English? Ó túmọ̀ sí pé ẹni tó bá ń wo website wa o, ẹni tó bá ń wo website wa, ẹni tó bá wà nílé tẹ́ bá ń kà á, fún àwọn tí ò bá gbọ́ èdè èbó, tá máa fẹ́ sọ pé, tá máa fẹ́ béèrè lọ́wọ́ kọ̀ǹpútà, "Kọ̀ǹpútà, èdè wo ní website gbé jáde fún mi?" Lang equals to English yìí, ó túmọ̀ sí wípé English ní website o. Gbogbo English, gbogbo nǹkan tẹ́ ń kà lójú screen yín, tó bá yẹ pé ẹ̀yin tẹ́ ẹ̀ dá English mà, torí kì í ṣe gbogbo ìlú káàkiri gbogbo àgbáyé ló ń sọ èdè èbó. So fún àwọn tí ò bá sọ èdè èbó, tí wọ́n bá fẹ́ béèrè lọ́wọ́ kọ̀ǹpútà pé èdè wo náà ń wò ní ojú website, eléyìí là á ṣòfófó fún wọn pé èdè èbó ni o, èdè èbó. Language equals to quote quote en quote quote close quote. Ìyẹn en yẹn ni wọ́n, ìyẹn English ló mean, ṣùgbọ́n wọ́n ṣe máa ń kọ́ lélẹ́yìí tá a bá ti ń kọ code. So ìtumọ̀ yẹn nìyẹn. So nǹkan mẹ́ta péré la fi sí, mẹ́ta péré ń bí la fi sí, la fi solve problem yẹn. So ká wá lọ wò lórí tẹlifóònù báyìí. Ẹ mọ̀ pé à ń lo kinní kan bíbáyìí tá ń pè ní ngrok. Eléyìí mo ti launch ẹ̀ síbẹ̀, ó ti sọ pé session status online. So website wa lélẹ́yìí. So ẹ̀yin tẹ́ wà lé gan, tẹ́ bá kọ́, tẹ́ bá tẹ kíní sí ojú kọ̀ǹpútà tẹ̀yìn lọ́hùn, ẹ rí website ti tèmi tí mò ń ṣe lọ́wọ́ ní orí program lákòókò ọ̀wọ̀. Tó bá yẹ pé mi ò tí ì paná kíní tá ń pè ní ngrok tó bá wà ní títàn sílẹ̀, ẹ lè rí ibi tèmi náà bá ṣe dé nínú eléyìí tí mò ń ṣe ní orí kọ̀ǹpútà níbí. So but títí yín ni kí màá rọ̀ yín, màá gbà yín níyànjú kẹ́ ẹ máa tẹ̀lé, torí website títí yín á jẹ́ kí ẹ máa mọ bí website code tẹ̀ ń kọ bó ṣe ń ṣiṣẹ́ ní orí cellphone. So èmi á máa lọ sí link yín sìn lórí phone, màá gbé jáde fún ẹ̀yin tá wà lé. So ká lọ wò bí a code mẹ́ta tá a fi sí yẹn o, bóyá ó ti ń show dáadáa ní ojú tẹlifóònù nísìn. Of course kò tí ì ní show dáadáa, yẹn pé ẹ rántí pé àwọn àwòrán kan wọ́n wọ ara ògiri àti máa tún yẹn náà ṣe ni, kò jù bẹ́ẹ̀ lọ. So ẹ jẹ́ ká lọ wo website Bísọ́lá Aláṣọ yẹn ń sìn, ẹ jẹ́ ká lọ wò ní orí tẹlifóònù wa. So link tí mo highlight lẹ́ẹ̀kan títí tèmi nìyẹn ni máa lọ sí, ẹ̀yìn á lọ sí títí yín. So máa lọ, á lọ wò lọ sí website yẹn, ó ti wà online fún gbogbo èèyàn ló lè rí káàkiri gbogbo àgbáyé, as long tí n bá ti paná kíní tán pè ní ngrok yẹn. So ẹ wá ní pé ṣé wọ́n ṣe ń ṣe website lélẹ̀ ní? Rárá o, má ṣe ń ṣe. So irinṣẹ́ kan ni tá máa fi ń dán wò ká lè rí bọ́n ṣe máa rí website wa káàkiri gbogbo àgbáyé, torí pé tóbìnrin bá wà ní ìdí dígí, tó bá ń bóyá ń kun powder àbí nǹkan, á kọ́kọ́ wojú ara rẹ̀ wò ní mirror náà kó tó jáde. Wọ́n ti máa ń ṣe náà nìyẹn, ó jẹ́ pé wọ́n ti ń ṣe nìyẹn. So kì í ṣe pé àwọn ará àtàlà kọ́kọ́ sọ fún pé powder tó kun máa pọ̀ jù, á kọ́kọ́ wo ra ẹ̀ ní díngí. So ngrok yẹn dàbí díngí fún wa ní ká lè wo ara wa bá ṣe rí kó tó di pé gbogbo àgbáyé á bá wa rí. Torí tẹ́ ẹ bá ti fún ẹnikẹ́ni ní link ngrok yẹn, wọn ò lè máa rí nǹkan tẹ́ ẹ bá ń ṣe nígbà tẹ́ ẹ bá ṣe ń ṣe website yín lọ́wọ́. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Link yẹn náà ló wà lójú screen níbí báyìí, ló wà ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán ni mo highlight. Kì í ṣe ti tèmi ní kẹ́ ẹ lo aṣọ lójú kọ̀ǹpútà tiyín náà tẹ́ bá ń bá ètò wa lọ.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́ ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ ẹ like, kẹ́ ẹ lè bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́ kẹ́ ẹ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
So tó wà ń bẹ̀ ni wípé ẹ̀yin tẹ́ bá ń bá program wa lọ, ẹ ti rí i pé Bísọ́lá Aláṣọ náà là ń wò ní ojú cellphone nísìnyí. Ṣe rí bó ṣe show báyìí pé ó sì ń show bíi ti kọ̀ǹpútà, torí wípé the last time tí mo ṣí gbà kẹ́yìn tí mo ṣí website lórí tẹlifóònù tí èmi ń lò, mi ò tí ì refresh ẹ̀, torí pé bá ṣe ń ṣe lójú kọ̀ǹpútà wa láṣẹ máa jọ ní ojú fóònù ní kíá ní kíá, kánmọ́kánmọ́, tí ngrok tó fi sun tó fi rẹwà lọ́pọ̀lọpọ̀ nìyẹn. So a refresh báyìí, màá ṣe máa refresh website. Ẹ refresh website lórí fóònù yìí. Mo fà á sísàlẹ̀ ní tèmi ní ṣe mo ṣe máa refresh nìyẹn. So mo ṣe rí i pé ó ti ọwọ́ kan ló yí padà. Tẹ́ bá ti rí báyìí pé website wa ó ti lọ ṣóró, kò fẹ̀ gbangba gbangba mọ́, a lè scroll ẹ̀ mọ́. Ẹ sọ pé ṣèbí àkódẹ ṣó, ṣèbí sọ, ṣèbí home page ló ń yọ lórí funfun yẹn. Tá a bá ti ń ṣe website lọ́wọ́, bó ṣe máa rí náà nìyẹn. Díẹ̀díẹ̀ là máa ń ṣe tí gbogbo ẹ̀ á fi rí mìrìngìdì tá a rẹwà. Ṣe ẹ bá rí báyìí, ṣe rí pé ó ti ń yọ bó ṣe yẹ kó yọ lójú fóònù. Tí máa yí fóònù yẹn mi bá ohun tiẹ̀ wò, mi tiẹ̀ fóònù mi kò ṣe yí padà lákòókò yìí, ṣùgbọ́n ìgbésẹ̀ àtẹ̀síwájú lọ́pọ̀lọpọ̀ gidi pẹ̀lú ohun tá a ṣe yìí ni. Ṣe rí, ó ti yọ lójú fóònù.
Ẹni tẹ́ bá pẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ fún yàn báyìí ní tẹ́ wọ́n gbéṣẹ́ fún yín ṣe, kẹ́ ẹ bá wọn ṣe, ẹ̀yin náà àwọn tẹ́ tó gbéṣẹ́ fún yín, inú wa dùn gidigidi torí pé ìtẹ̀síwájú ńlá ni. Ẹ rí i pé home yẹn ti dúró lókè. Mo lè tẹ career báyìí, jẹ́ pé lórí career page, bí pé mo refresh career yẹn, tí mo máa click about us, ẹ rí pé ó sì wà lórí desktop, torí pé wọ́n máa ń pe kíní kan ní cache. So tẹ́ bá ti lọ sórí website kan, fóònù yẹn á save ẹ̀, á save website yẹn. So nígbà tó bá save website yẹn, eléyìí tó mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ là á gbé wá. Tẹ́ bá fẹ́ kó gbé tuntun wá, bí àwọn change code kankan ní website yẹn, kẹ́ fẹ́ rí ìtìgbàlódé ẹ̀, wá refresh. Jẹ́ kí n wò bí a mo tún lè refresh níbí. Kò sí refresh òun lélẹ̀, refresh ló wà níbẹ̀ yẹn. Máa tap lórí ẹ̀ ń sìn, ẹ̀hẹ́, rí pé ó ti gbé about us wá, ó ti rí gbọ́ọ̀rọ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni àwọn tó bá dẹ̀ ṣì ń wo website wa lórí Cyber Cafe Computer, bí gbàǹgbà yẹn láṣìṣe rí, ṣùgbọ́n lórí fóònù ṣọ̀rọ̀ báyìí lárí. So ìgbẹ́ àtẹ̀síwájú gidi gan gan ní pẹ̀lú àṣírí tá a bá pàdé yìí pé viewport yẹn, line tí mo fi hàn wá yẹn, pé òun ló fa problem tá a face. Kò jù bẹ́ẹ̀ lọ. Mo rí i pé nígbà tí à ń bètò lọ lẹ́ẹ̀kan yẹn pé website yẹn ò ṣe dáadáa lórí cellphone. Àwọn code kan ló sọnù ní ò jẹ́ kó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, torí nǹkan tá bá àṣẹ tá bá pa fún kọ̀ǹpútà yẹn náà là á mú ṣẹ. So àwọn tó sọnù yẹn náà ni mo fẹ́ ká fi sínú code wa, so website yẹn á lè ṣe dáadáa lórí phone. Àwọn code tí mo dẹ̀ fẹ́ fi sí, màá ṣàlàyé fún yín iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó ní kálukú ń ṣe. So ẹ̀yin náà, tẹ́yin náà bá fẹ́ kọrú code yẹn nígbà tẹ́ bá ṣe àwọn iṣẹ́ fún yàn àbí tẹ́ bá ń ṣiṣẹ́ níbi ilé iṣẹ́, ẹ lè mọ iṣẹ́ tí wọ́n ń ṣe. So ká lọ sórí website wa, Bísọ́lá Aláṣọ. Tẹ́ bá rí báyìí, tẹ́ bá refresh, ẹ rí pé gbogbo ẹ̀ sì yọ lórí desktop ṣe máa ń show. Career page wa yọ dáadáa, about us page wa náà yọ dáadáa. Inú wa dùn sí yẹn. So that is very good, that is very very good. So tá a máa ṣe báyìí ni wípé a wà wá sínú bí ẹ wá rí pé tẹ́ máa right click lórí bí tí mo click inspect, tí mo click button kékeré, ẹ rí pé lórí phone kò tí ì show dáadáa. Ẹni pé so ibi báyìí náà ti ń show bí orí phone ṣe máa show fún wa ń sìn. So ibi báyìí a lè trust ẹ̀ díẹ̀ pé bí phone ṣe máa show nílé náà ṣe máa show. Ẹ rí pé lórí iPhone 12, bí website wa ṣe máa show lélẹ̀. Ẹ rí pé ìdajì bí báyìí funfun, fọ́tò yọ ju eléyìí lọ, eléyìí tún fọ́tò yọ ju eléyìí lọ. So a ní ìdajì tún yẹn ṣe. Àtúnṣe tá a máa ṣe fún yẹn ni wípé a wà sí orí bí, jẹ́ kí n wò bí a mo lè minimize eléyìí, kí n sọ́rí, kí mo kàn sọ́rí kékeré díẹ̀. A wà sí orí bí, so a wà inú code wa. Mo ti kọ code tá a máa fi tún ṣe sílẹ̀ síbẹ̀ kí ó má bàa pẹ́ jù. So eléyìí tó kọ́kọ́ sọ ni pé fọ́tò yẹn, a ní ìdá ti ṣe fọ́tò. So fọ́tò, a gbé fọ́tò img 100%. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ code yẹn? Máa ṣàlàyé fáwọn àtàwà lé. Tẹ́ bá wá sínú style.css yín, ẹ rí wípé wọ́n gbé image. So mo ní gbogbo fọ́tò tó wà lórí website wa, tó bá ti di wípé a lọ sí orí cellphone yẹn, tí screen size nǹkan ẹ̀rọ àgbélọ́wọ́ tá a bá gbé dání fóònù yẹn, tó bá ti di wípé tá a bá fi ruler wọ̀n láti apá kan screen sápá kejì, tí ó bá ti ju 599 pixels yẹn la máa fi máa pé tẹlifóònù, pé cellphone, ẹ̀rọ àgbélọ́wọ́ ni, pé kó bá wá ṣe àwọn special style, kó style ẹ̀, kó ṣe lóge yàtọ̀. So mo wá ní image fún àwọn gbogbo àwọn image tá a lò nínú website wa, kó jẹ́ pé make sure pé width yẹ ò ju width fóònù lọ, kó má fọ́tò gbọ́dọ̀ máa tóbi ju ojú fóònù lọ, kó fọ́tò yẹn di kékeré. So width 100%, sọ fún, mo pa á láṣẹ fún pé kó sọ fọ́tò yẹn di kékeré, torí pé ẹ wá sọ pé kí ni ìtumọ̀ important tí mo fi sí, màá ṣàlàyé. Ṣe é rí i pé image bíbáyìí ní image, mo ti pa àwọn àṣẹ kan fún ní bíbáyìí tí mo sọ wípé mo ń bọ̀, jẹ́ kí n bí mo lè fi hàn yín. Mo ti sọ fún pé image, gbogbo image nígbà gbogbo, mo ti pa fún láwọn àṣẹ kan, so kí n bá lè kó lè dá pẹ̀lú ìdání, kó lè dá mi lójú pé eléyìí tí mo sọ bíbáyìí ló gbúdọ̀ ṣe o tó bá ti bọ́ sínú fóònù ẹ ni mo fi 100% sí. Mo sọ pé important, dandan ni pé ó gbúdọ̀ sọ fọ́tò yẹn di dandan ni. Ìtumọ̀ eléyìí dandan ni yẹn, exclamation point lélẹ̀. So exclamation point important, space máa wà láàrin méjèèjì. So dandan ni pé ó gbúdọ̀ jẹ́ 100%. So yẹn la máa kọ́kọ́ fi sí. Tí máa fi yẹn sí báyìí, á padà lọ sórí Bísọ́lá Aláṣọ, á refresh. Àti mo mọ̀ pé mo ti wà ní iPhone 12 mo gbé sí, màá refresh. Ṣe rí i pé website wa ó ti ń rẹwà mọ́? Tá bá tẹ home page, wá click lórí home, ṣe rí i pé ó ti ń rẹwà sí mọ́? Ok, tó bá wá notice pé icon wa ti tóbi gbàǹgbà, torí pé icon wa náà fọ́tò ni. So a máa ní àti correct yẹn. Àti correct yẹn, á kọ code mìíràn, image.logo. Mo ti kọ already kí gbogbo ẹ̀ kó mọ̀ bá pẹ́ jù. Paste ẹ̀ síbí. So image.site logo, mo ní width yẹ 100%, 100 pixel important. Anybody, mo ti rí 100, ó wà lókè ń bí ń dà ń bọ̀. Ẹ̀rí width yẹ 100 ni mo ní, dandan dandan 100 ló gbọ́dọ̀ jẹ́. So mo ti fi yẹn síbẹ̀.
So mo fi yẹn force ẹ̀ kí width yẹn lè padà sí 100, kó má lọ follow 100%. So image náà ni mo ní image tá à ń pè ní site logo. Ẹ jẹ́ kí n fi hàn yín, ẹ̀yin tẹ́ wà lé, ẹ wà rí níbí báyìí pé image src, mo wá fún ní class site logo. So site logo yẹn ni gangan ni mo bá sọ̀rọ̀ pé width eléyìí ò kò gbọdọ̀ jẹ́ 100% o, torí pé kò ní rẹwà kó fi ṣe 100 pixel, pé dandan dẹ̀ ni, kò ṣe kó má jiyàn. So tá a bá refresh eléyìí, ẹ rí i pé ó ti padà sí kékeré, 100 pixel yẹn, ṣùgbọ́n àwọn eléyìí tó kù sì ṣe 100%. So nígbà tá a ti ṣe yẹn kúrò, ẹ rí i pé eléyìí Bísọ́lá Aláṣọ yìí ti tóbi jù fojú fóònù iPhone 12. Ojú kọ̀ǹpútà ní eléyìí ti tóbi, ó ti tóbi jù, a ní àti sọ di kékeré. So a wà sínú bí h1 size, h1 ní h1. Ẹ wá sọ pé báwo la ṣe mọ̀ pé h1 ni? Màá fi hàn yín, mo ń bọ̀. So wá mú h1, h1 yẹn, mo ní font size ẹ ò gbọ́dọ̀ ju 25 pixel lọ. So tó bá jẹ́ pé orí fóònù la wà, kò gbọ́dọ̀ ju 25 pixel lọ, ṣùgbọ́n tó bá jẹ́ pé orí kọ̀ǹpútà ni, kò ní lo àwọn code tá a kọ sí níbí àìmọ́, torí ti code inú fóònù nìkan lélẹ̀. So àwa sọ pé h1 ọ̀dà, ẹ jọ̀ọ́, ẹ fi wà wá, mò ń bọ̀. Lélẹ̀ h1 Bísọ́lá Aláṣọ homepage, ẹ̀rí òun lélẹ̀ number 25. Ẹ̀rí pé h1 ni. So mo fi CSS, mo fi bá h1 yẹn sọ̀rọ̀ pé kó jẹ́ kí size ẹ̀ jẹ́ 25, kó má tóbi jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀ bá wù yẹn, lè gbé sí 20, bó bá wù yẹn, lè gbé sí 15. So ìtọ́ bá jẹ́ pé orí fóònù la wà, so max width 599. So láti line 93 sọ wípé tó bá ti jẹ́ pé orí fóònù la wà o, láti bí síbí, bá jẹ́ pé orí fóònù la wà o, àwọn CSS wọ̀nyí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́. So tí máa refresh ẹ̀, ẹ̀ rí pé Bísọ́lá Aláṣọ ti di kékeré. So ìyẹn náà múnú wa dùn. Tẹ́ bá rí eléyìí, button wọ̀nyí ò ṣeé tẹ̀, kò ṣeé tẹ̀ torí pé wọ́n ti fún mọ́ra wọn jù. So ẹ̀rọ ẹ̀ náà ni mo ti bá lọ, ti bá wálẹ̀, òun náà ẹ̀rọ ẹ̀ lélẹ̀. Àwọn kan copy code yìí, mo ti kọ́ lẹ̀ kó rí pé wọ́n wá gba àkókò tó pọ̀ jù, kí fídíò mọ́ máa lọ wákàtí 7. So nav ul li, ẹ wá sọ pé kí ni ìtumọ̀ yẹn? Mo ní tó bá ti rí òbí tán pè ní nav, ẹ wá ní pé òbí náà, parent, tó bá ti rí òbí tán pè ní nav, kó tí òbí yẹn bá ní ọmọ tó ń pè ní ul, jẹ́ pé ibẹ̀ náà là wà. Ṣe rí, ó ní ọmọ tó ń pè ní ul. Tí ọmọ tó ń pè ní ul bá tún ní ọmọ tó ń pè ní li, ó tún ní ọmọ tán, kò pin dandan kan tẹ̀léra wọn, kan ṣáà ti wà nú ẹ̀ bí mo ṣe ó pin dandan kan tẹ̀léra wọn, kó ṣáà ti wà nú ẹ̀. Nǹkan míì lè wà láàárín àwọn ọmọ wọn yẹn o, ṣùgbọ́n kó ṣáà tẹ̀léra wọn bẹ́yẹn. Nav ul li. So nav ul li, tó bá ti rí wọn tán wá bẹ́yẹn, then kó bá wọn fi àwọn CSS wọn kó fi dá wọn lára yá. So display ẹ̀ property ni, attribute ni, kó set ẹ̀ sí block, then float, kó set ẹ̀ left, padding right kó fún ní 20, font size kó jẹ́ 14. A click save all, a padà wá síbí, a refresh, ẹ rí i pé kò ṣe, kò lọ sísàlẹ̀ mọ́, ó ti sùn. So báyìí, téèyàn bá wà lórí fóònù, a lè fọwọ́ tap home, a lè fọwọ́ tap career, a lè fọwọ́ tap about us. So ìyẹn náà nìyẹn tá a lè lọ wò lójú fóònù báyìí. So bó ṣe máa yọ lójú fóònù lélẹ́yìí, tá a bá lọ career báyìí, ẹ rí i pé ó ti dúró sókè. Ṣùgbọ́n tá a bá gbé lọ sí orí Samsung Galaxy S8, ẹ rí bó ṣe máa yọ lójú Samsung Galaxy, ẹ rí pé ó ti ń dà, ó ti ń yọ bó ṣe yẹ kó yọ mọ́. Ṣùgbọ́n tá a bá wá padà wá sínú DevTools wa, tá a click lórí button, á dẹ̀ tún máa show bó ti ṣe show tẹ́lẹ̀ ní orí ẹ̀rọ cyber cafe yẹn, monitor. So àwọn tó bá ní monitor ńlá, bó ṣe máa yọ lélẹ̀. Ṣùgbọ́n tá a bá ti lọ sórí fóònù, wáyé pé orí fóònù lẹ ti load website yẹn, bá ṣe yọ lélẹ̀, Bísọ́lá Aláṣọ career. So a click lórí home. Kò ní jù báyìí lọ lórí fídíò. Màá gbìyànjú bí àmọ̀tẹ̀ lè fi ẹ̀yìn lójú ti cell phone bó ṣe máa show. Ẹ jẹ́ ká wá lọ wò báyìí bó ṣe máa show ní ojú tẹlifóònù.
Tẹ́ bá rí i pé ní ojú website Bísọ́lá Aláṣọ ní ojú tẹlifóònù, ẹ rí pé gbogbo ẹ̀ ti ń show dáadáa báyìí. Kò ṣe kò ní. Ẹ wá sọ pé àkọ́ máa ṣe báyìí lójú fóònù tèmi ti tẹ́lẹ̀ náà ló máa ṣe show. Ẹ wá sọ pé nǹkan tẹ́ máa ṣe ni pé tó bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ tẹ menu níbí báyìí. Google Chrome ni mo ń lò lórí fóònù mi o. Google Chrome app ni mo fi wá sórí website. Ẹ tẹ menu lókè níbí, ẹ wá sínú ibì kan tó pè ní settings. Tẹ́ bá ti dénú settings, ẹ scroll down, kẹ́ ẹ wá sínú so dot mẹ́ta tó wà lókè yẹn ni mo tẹ̀. So ẹ wá sínú privacy and security. Tẹ́ bá ti dénú bí, ẹ clear browsing data. Ẹ wá sọ pé kí ló tá à ń ṣe nǹkan tó tẹ̀lé ṣe bí refresh lásán ló yẹ ká ṣe, ká kàn fi kó fi lè show tuntun fún wa. Ṣùgbọ́n gbogbo ìgbà tá bá ti change CSS, CSS ó máa ń yarí bákan. Refresh page, CSS ò kì í fẹ́ yí padà, kò ní fẹ́ down. So ẹ̀rọ ẹ̀ ní wípé ká wá clear browsing data. So tẹ́ bá ti yí CSS website yín padà àbí JavaScript website yín padà tí ń ṣe HTML, ẹ máa nílò láti wá clear browsing data, ẹ máa clear cache yín. So mo ní clear history, bó ṣe máa wá lélẹ̀ yà ní iṣẹ́ fẹ́ clear browsing history, mi ò fẹ́ clear history.
Àwọn website àti lọ sí, ṣe fẹ́ pa wọ́n rẹ́? Rárá. Cookies and data, ẹ fẹ́ clear yẹn. Ṣùgbọ́n báyìí pé ẹ̀ ń lo cookie lórí website yín o, tó jẹ́ pé ó dẹ̀ fẹ́ kò fẹ́ refresh, ẹ lè clear yẹn náà. Ṣùgbọ́n eléyìí tí mo fẹ́ clear ní cached images and files, yẹn nìkan mo fẹ́ clear. Màá clear, click clear data. So ó ní ṣe àwọn website wọ̀nyí, ṣé mo fẹ́ clear àwọn ni? Mi ò clear àwọn eléyìí wọ̀nyí, website à ń ṣe lọ́wọ́ nìkan ni mo fẹ́ clear. So màá click clear. Mo check àwọn box rẹ̀, mo click clear nsàlẹ̀. So ó ní clearing browsing data. So ó ń clear lọ́wọ́. So tó bá ti clear ẹ̀ tán, so tá bá padà wá lọ sórí website wa, Bísọ́lá Aláṣọ, àwa show CSS yẹn, á ṣe wá get another copy CSS yẹn láti orí kọ̀ǹpútà wa. So tí máa refresh báyìí, CSS tuntun ló ṣe lọ gbà wá fresh láti orí ngrok. Ibẹ̀ ó ṣe lọ fa CSS yẹn wá ní tuntun ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, fẹ́yìn tó wáyé pé kò show website dáadáa fún bó ṣe yẹ kó show ẹ̀, tí àlòkù CSS àlòkù tó gbà síbẹ̀, ẹ wá sọ pé kílé tó ń mú nǹkan àlòkù pamọ́ ìgbà tí tuntun wà nílẹ̀? Àwọn tó ṣe website, wọ́n fẹ́ kó máa fast tó bá ń load. So àwọn èèyàn kì í dẹ̀ sábà yí CSS wọn padà tó bá ti gbé website jáde. So wọ́n ní kó máa lo tàlòkù lọ yẹn, kó má ì tí ì lò tuntun. So ìdí nìyẹn. So wọ́n máa pẹ́ fẹ́ kó lo tuntun, ẹ lọ clear cache yín bí mo ṣe clear lójú fóònù yín. Tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ bẹ́ ṣe máa clear lórí fóònù yín, kẹ́ search fún lórí Google, "how to clear cache for my phone". Ẹ tẹ orúkọ fóònù yín sí, Samsung S8. Báyìí pé ẹ̀ ń lo Chrome app, kẹ́ tẹ Chrome app. So a ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa ṣe. So náà lélẹ́yìn. Tẹ́ bá scroll down, ẹ rí pé Bísọ́lá Aláṣọ ti rẹwà báyìí. Tẹ́ bá click career, ti gbé career jáde. Ṣe rí website wa ti ń tẹ́ bá click lórí about us, ẹ ti rí Bísọ́lá Aláṣọ ńlá CEO. Kò ní jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé. Tẹ́ bá gbìyànjú láti lọ sí website yẹn lórí fóònù yín, tẹ́ dẹ̀ tẹ link yẹn sí, link tẹ́ gbé láti inú ngrok, tó ẹ̀yin tẹ́ bá ń lo ngrok, tẹ́ bá tẹ link ngrok yẹn sí tí ò bá ṣí, ó jẹ́ wípé ngrok yín ò tanná. So ẹ máa lọ sí part 19 kẹ́ lọ ṣe bá ṣe ń tanná sí ngrok. So website yẹn á lè máa show lójú fóònù yín bó ṣe ń show lójú fóònù tèmi. So part 19, a tún ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa tanná sí ngrok yín, so gbogbo á lè máa ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Ẹ ṣé. Tẹ́ bá fẹ́ kọ́ bá ṣe ń pa ngrok, tẹ́ fẹ́ mọ bá ṣe ń paná ẹ̀, tẹ́ fẹ́ mọ bá ṣe ń paná ngrok, torí pé tẹ́ fẹ́ kí website tẹ́ ń ṣe, tẹ́ fẹ́ kí gbogbo àgbáyé máa rí link yẹn mọ́, tẹ́ fẹ́ paná ẹ̀, mi ti rántí ṣàlàyé fún yín láti ìgbà tí n bá fídíò bọ̀. Tẹ́ bá paná kọ̀ǹpútà yín, á paná tó yẹn náà wà. Ṣùgbọ́n láì pé ẹ̀ tí ìfẹ́ paná kọ̀ǹpútà yín, tẹ́ fẹ́ paná ngrok, máa fi àwọn command tẹ́ máa tẹ̀ hàn yín tẹ́ máa fi paná ẹ̀. So màá gbìyànjú láti ṣe yẹn sìn. So tẹ́ máa ṣe ni wípé ẹ wá sí inú, ẹ tẹ Window R, àbí kẹ́kàn tẹ start menu, tẹ tẹ CMD, á gbé yín wá sí command prompt. Tẹ́ bá tẹ CMD, kẹ́ tẹ enter, á gbé yín wá sí command prompt. Ẹ tẹ task kill, tí máa rántí, /4f mean force, ẹ fẹ́ paná application kan, /im. Then ẹ wá tẹ orúkọ app yẹn sí, ngrok.exe. A fẹ́ paná ẹ̀, jẹ́ pé bó ṣe yẹ kó rí nìyẹn. Tí máa tẹ enter, yẹ kó ok, ó ti paná ngrok nìyẹn. So àwọn tó tẹ bá gbìyànjú, tí máa gbìyànjú láti lọ sórí website tèmi, eléyìí tí mo ṣí pẹ̀lú ngrok, eléyìí tí mo ṣe pẹ̀lú ngrok, tí máa gbìyànjú láti lọ sórí website yẹn lórí fóònù nísìnyí, kò tún lọ mọ́. Tẹ bá lọ sí lórí link yẹn lórí fóònù, tí bá lọ sórí link yẹn lórí fóònù, a máa sọ pé kò sí website tó wà ńbẹ̀, torí wípé ibi tí omi website yẹn ti ń ṣàn wá yẹn tó jẹ́ orí kọ̀ǹpútà tèmi, mo ti lọ dí omi yẹn pé website yẹn ò tún gbọ́dọ̀ ṣàn lọ sí gbogbo àgbáyé mọ́. Pé so ìtumọ̀ task kill nìyẹn, a fẹ́ paná nǹkan tó ń jẹ́ kí website yẹn kí ó jẹ́ kí gbogbo èèyàn máa rí, so la fi paná ẹ̀. So òun lélẹ́yìí ní tẹ́ bá wá sí orí Bísọ́lá Aláṣọ ńlá báyìí, website òun lélẹ́yìí. Tí máa refresh, kò yẹ kó tún ẹ̀rí ẹ̀rí, ó ti gbé jáde báyìí, ngrok. Ó ní tunnel ni not found. So website yẹn ò tún show. So bá ṣe ń paná ngrok yẹn fáwọn àbàtà wà lé kẹ́ẹ̀kan lè mọ̀ ní kí tá a bá fẹ́ ṣe, kò jù bẹ́ẹ̀ lọ. Fún ẹ̀yin tẹ́ bá wà lé, ẹ ṣé o tẹ́ tí ń bá program wa lọ, ẹ ṣé tẹ́ ṣe gidigidi. Ọ̀tí mo kàfẹ́ ká mọ̀, Jésù Kristi ló ń fún mi ní okun àgbà àti agbára láti lè máa gbé program kalẹ̀ lóòrèkóòrè bẹ́ẹ̀ ṣe ń rí wò. So fún ẹ̀yin tẹ́ bá wà lé, tẹ́ báyìí tí gba Jésù sínú ayé yín, ìyẹn Jésù Kristi, ẹ jọ̀ọ́ ẹ gba Jésù sínú ayé yín, torí Jésù nìkan ni ó ní ọ̀nà tí èèyàn lè, ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ ìjọba Ọlọ́run, ó ní ọ̀nà láti lè darapọ̀ mọ́. So ẹ̀yin tẹ́ bá wà nílé, bẹ́ẹ̀ tẹ́ ṣe ń bọ̀ òrìṣà kan àbí òmíràn, Ẹ kọ òrìṣà sílẹ̀, kẹ́ ẹ gba Jésù sínú ayé yín. Jésù ń gbàlà, Jésù ń wòsàn. Ẹ ṣé. Jésù ń gbàlà, Jésù ń wòsàn, ará ọ̀rẹ́, ẹ wá tọ́ wò, oyin mọ́mọ́. So tí máa wá sínú Visual Studio mi báyìí, tẹ́ bá rí, mo kàn ó kàn sáré sọ sí mi lọ́kàn nígbà tí mo kọrin yẹn tán ni. Tí máa wá sínú Visual Studio mi báyìí, ẹ bá rí i pé ẹ tẹ́ bá fẹ́ máa tún máa float none. So tẹ́ bá gbọ́wọ́ lé lórí, á ṣàlàyé fún yín ìtumọ̀ ẹ̀. So tẹ́ bá fẹ́ máa túmọ̀ àwọn ọ̀rọ̀ tí mo kọ àti ìtumọ̀ wọn, tẹ́ bá gbọ́wọ́ lé lórí, á sọ túmọ̀ ẹ̀. Sẹ́ẹ̀rì, ó ní syntax, ó ní display inside, display list item, display internal, display box. So ẹ bá click lórí link yẹn, á gbé yín lọ sí website, á ṣàlàyé ìtumọ̀ iṣẹ́ tó ń ṣe lẹ́kùnrẹ́rẹ́. So tẹ́ bá gbọ́ tó lé, tẹ́ bá click lórí link yẹn, á gbé yín lọ sí website, á ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. So padding right ni wípé mo fẹ́ kí wọ́n jẹ́ kí obìnrin mo lè fi hàn yín kí àwọn eléyìí, kí àlàfo tó wà níbí, iṣẹ́ tí padding right yẹn ṣe nìyẹn, torí pé mo rí pé mo kàn kọ gbogbo ẹ̀ ní mi ò ṣàlàyé. Font size 14, bó ṣe máa tóbi tó, so 14 lójú screen. So pé kó bó ṣe máa tóbi sí, eléyìí tóbi gbàngbà àbí kó tóbi kékeré, size tí mo fẹ́ kó ṣe ní size 14 px. And then so kí ni ó tó kù tí mi ò ṣàlàyé? Height kó jẹ́ automatic, kọ̀ǹpútà máa regulate yẹn. Yìí nav an article eléyìí o, ṣùgbọ́n àti yẹn sẹ́yìn sẹ́yìn. So bí báwo ni mo ṣe fẹ́ ṣàlàyé láti article? So gbogbo funfun láti bíbà wá sísàlẹ̀, kí kọ̀ǹpútà máa regulate. So nǹkan tá a bá ti kó sínú ẹ̀ lá determine bí àlàfo funfun yẹn á ṣe tóbi tó. Ìtumọ̀ height kò jẹ́ automatic nìyẹn. So nǹkan tẹ́ bá tí ò bá yé yín bẹ̀, tẹ́ bá ti gbọ́ lórí, tẹ́ bá click lórí ilé, á ṣàlàyé. Ṣùgbọ́n tẹ́ bá gbọ́ lórí àwọn ilé wọ̀nyí, kò ní ṣàlàyé. Àwọn ilé, àwọn yellow yellow wọ̀nyí, kò ní ṣàlàyé, torí pé àwọn ilé tọ́ka sí àwọn element wa nínú HTML. So for example, tí n bá mú ilé img.site logo, so that img túmọ̀ sí image. So tá a bá wá sí header mi báyìí, rí pé img kan wà mi báyìí, yẹn image nínú HTML wa. Ẹ dẹ̀ bá rí pé class site logo, so img class. Ṣùgbọ́n tá a bá ti ń kọ class nínú CSS, dot la máa ń lò, dot site logo. So mo ní kí width ẹ̀ kó jẹ́ 100 pixel, ìtumọ̀ yẹn nìyẹn. So tí ó bá yé yín, tẹ́ bá gbọ́ lórí, á ṣàlàyé. So width bó ṣe máa tóbi tó. Float left, tẹ́ bá ní pé kí ni ìtumọ̀ float left? Tẹ́ bá notice, tá bá ṣe website yìí ní gbàngbà, tá bá ṣe ń gbàngbà, tá bá ṣe ń gbàngbà bí eléyìí, ṣe é rí wípé gbogbo wọn wọ́n dúró báyìí níbi igi? Float left yẹn ní ó túmọ̀ sí wípé mo fẹ́ kí gbogbo wọn, tí n bá ṣe sí, tá bá wà lórí cell phone, kí gbogbo wọn kan dúró sẹ́gbẹ̀ẹ́ ara wọn. So ọgbọ́n tó wà níbẹ̀ ó pọ̀ díẹ̀, but kàn ṣàlàyé ẹ̀ bẹ́yẹn, kí gbogbo wọn sùn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, kàn máa sùn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Float left, ẹ máa sùn sẹ́gbẹ̀ẹ́ ara yín lórí ìlà kan, kẹ́ ẹ dùbúlẹ̀. Iṣẹ́ tí mo fẹ́ kí mo fi float left yẹn tí mo fi ṣe nìyẹn. So mo kàn ní kí n sáré ṣàlàyé yẹn ni, kó má dà pé ẹ kàn kọ́ code kalẹ̀ fún wa ní ẹ ṣàlàyé kankan. Ẹ ní bínú ni, ẹ ṣe.
Tẹ́ bá ń gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ lè bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.